Naam, gẹ́gẹ́ bí ẹ ṣe wà nínú ẹni tí baba Mudir Markaz tí wọ́n dárúkọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn evidence tí bàbá ní lórí ọ̀rọ̀ àdó tí bàbá Mufti tí wọ́n fi sí wọn lápò lọ́jọ́ òní, òun ló fà á tí mo fi pè yín láti lè béèrè béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá a ṣàlàyé fáwọn èèyàn láti lè mọ̀ ó tọ́ ọbẹ̀ biiznillah ta'ala. Naam, inshallah.
Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa báyìí ṣá?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Torí voice tó yín yẹn ń crack díẹ̀díẹ̀ lọ́dọ̀ mi bí. Mo gbọ́ gbogbo nǹkan tí
Ok, ó clear ní báyìí ṣá.
Nǹkan tí
Naam.
Mo gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ.
Naam.
Ok, màá fẹ́ kẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè yín torí ọ̀rọ̀ tèmi ó ní ẹ̀ka díẹ̀díẹ̀.
Ok, naam. Ìbéèrè tí n fẹ́ béèrè ni pé níjọ́ yẹn, nígbà tí wọ́n gbé bàbá dé hospital, bàbá nígbà tí Mufti padà wá gba àdó yẹn tán lọ tán, wọ́n tún wá padà wá pẹ̀lú kódẹ àti ẹ̀jẹ̀ láti lè fi ra bàbá lórí gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ bí ẹ̀rọ àdó yẹn tí wọ́n kó kúrò lápò wọn lẹ́yìn táwọn ti kó síbẹ̀. So wọ́n á ní ẹ̀yìn bẹ́ẹ̀ nú ẹni tó sọ pé rárá, eléyìí ń ṣe nǹkan tí àwa ń ṣe ń lé tiwa, àfáà ni wá ń lé tiwa. Ìyẹn ní àárín yẹn mo tẹ̀fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà bá.
Tẹ̀rí àárín yẹn.
Naam.
Ní ọjọ́ Sátọ̀dé ní ọ̀yọ́ ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ bí ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tó ọjọ́ Friday èmi dé Ìlọrin. Lọ́nà Àbújá lèmi wà. Ọjọ́ Friday ni mo dé Ìlọrin lálẹ́. So last flight tó ń lọ àárọ̀ Ìlọrin náà ni mo bá lọ. Tó bọ̀ àárọ̀ Sátọ̀dé tí lórí ìtẹ̀ sọ̀rí, àárọ̀ Sátọ̀dé ni ó ṣẹlẹ̀. Ní àárọ̀ Sátọ̀dé yẹn wọ́n ṣe wá, wọ́n wọlé, right? So tó lè yàtọ̀ pé nínú àwọn tí nígbà yẹn, nínú àwọn tá a wò pókè ó lè wọlé sínú wọ́ọ̀dù, sínú wọ́ọ̀dù wọn.
Ó lè wọlé
So wọ́n wọlé. Àwọn Ustaz Saroji PA. So jọ ń sọ̀rọ̀, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí, àwa jókòó sórí chair. So a rí pé wọ́n ń sọ̀rọ̀ pàwọ́ Àkọ́bí ara sí wọn.
Ẹ̀ mọ̀ tó ń sọ.
So àgbà a rí pé wọ́n sọ̀rọ̀. So a dẹ̀ mọ̀ pé wọ́n mú nǹkan kan wá pé wọ́n fẹ́ lò fún wọn nígbà yẹn. So bàtà ń fa lọ fà bọ̀ ní kí e pè mí pé àwọn ò lè dá make decision.
Ìyẹn ni PA bàbá Abu Apatira.
Apatira. So ní kí e pè mí, lèmi fi wá súnmọ́ wọn. So wọ́n dẹ̀ gbé kinní àwọn náà dání, wọ́n wé ní ibi aṣọ pupa báyìí.
Allah akbar.
So bẹ́ẹ̀ náà pé òbí mi ṣe rí kinní náà tán dẹ̀ bí mi pé àwọn fẹ́ fi kinní pé kó lè jẹ́ bí ẹ̀rọ. At first èmi kọ́kọ́ feel, mo kọ́kọ́ feel bí wàá pé ṣé kò ń ṣe gbígbà tí wọ́n fẹ́ kó mi sí
yọ́yọ́ báyìí
inú tight corner, the tight corner, pé lórí pé wọ́n yẹ̀. So ní ó fi di pé wọ́n pè mí. So ẹ̀dẹ̀mọ̀ nírú situation báyẹn, kò possible kí n sọ outright no at first, because reason tí mo fi sọ pé kò possible kí n sọ outright no ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wọn yanjú ọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ tá ṣẹ̀ṣẹ̀ yanjú ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, láàárín bàbá Mudiru Markaz àti Mufti ń gbà yẹn.
Bẹ́ẹ̀, nígbà yẹn. So tí n bá sọ outright no, yóò dàgbà pé bóyá ṣé wọ́n ń kọ́ ẹ sí mi ni àbí wọ́n júwe wa ní aláburú.
Aburú sí ẹ, naam.
So kò jẹ́ ní kọ́kọ́ sọ outright no. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ mọ àwọn bàbá ni pé àwọn kan náà kò sí wọn yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar. Ìyẹn bàbá Amadu Markaz, wọn kì í gba dúdú lọ́wọ́ èèyàn rárá.
Wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar.
So wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn for security reasons. So tí wọ́n yé lò, àwa náà ò dẹ̀ bá a pé wọ́n ń lo irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So n tí yóò bá ṣe pé wọ́n ń lo irú nǹkan tó jọ mọ́ nǹkan báwọn, tí mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá wà in full consciousness, wọn à ní láéláyé welcome rẹ̀.
Allah akbar.
So ní mo gbà tọ̀ ibi tó wọ́ ó dé dúró yìí, ẹ ní sùúrù fún wọn. Èmi ò bá rùn nǹkan báyìí lọ́wọ́ wọn rí. Nàìjíríà jí tán bá jí tán wà conscious, ẹ lè sọ, wọn gbọ́ yín. Tó tán bá dẹ̀ nídìí láti fún yín ní consent àbí go ahead, wọ́n ṣe sign pé kò sí wàhálà. So mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, wọ́n lè ní, "Ah, ọ̀gá, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀," kíní kan kíní kan. Ọ̀dẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀. So oníkálukú padà sí nǹkan tó yẹ à ń ṣe. So ó jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Naam. Ẹ ṣeun gan, Ọlọ́run ní fi yín lẹ̀. Fún àwọn tí ó padà gbọ́, àfa wa, àfa Samad tó jẹ́ ọmọ bàbá Mudir Markaz, so mo fẹ́ kẹ́ dárúkọ ara yín fún wọn, má dẹ̀ ń pẹ́ nìkan máa ronú pé bí wọ́n lọ fabricate ẹnìkan kó wá sọ̀rọ̀ ni. Ṣàlẹ́sàn.
Abdulsamad lórúkọ tèmi. Abdulsamad lórúkọ mi. Sẹ́rí gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tèmi
Ọ̀rọ̀ yín lẹ́ka pé kí n kọ́kọ́ béèrè tèmi náà.
Ọ̀rọ̀ mi ẹ̀ pé kí ẹ kọ́kọ́ béèrè lẹ́yìn tèmi fi ní ọ̀rọ̀ mi yẹka ni wípé sẹ́rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí látòkè délẹ̀, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dúró yìí, tó dé dúró lẹ́nu. Àwọn kan náà, gbogbo ọ̀rọ̀ yìí tẹ̀ ń bí mi yìí tí mo ń da yín lóhùn yìí àti àwọn ọ̀rọ̀ táwa náà ń sọ, a sọ fún yàn kankan níbo torí pé a kẹ́ni yìí kó lè nífẹ̀ẹ́ wa, bí a máa ń sọ láti pé bí a fẹ́ fi ba tèèyàn kan jẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ìyẹn jẹ́ nùtọ́ alákọ̀ọ́kọ́, point alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kí ọkọ̀ mú dání. Point ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí ìyàtọ̀ máa ń wà láàrin, ìyàtọ̀ wà gidigidi ẹni láàrin story àti history.
Naam, ìyàtọ̀ wà láàrin history àti stories.
Ẹ̀rọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti story. Kì í ṣe story là ń sọ yìí o. History gangan là ń treat yìí.
Allah, Allah akbar.
So nǹkan máa ti ń pè ní history, nǹkan tó go through reality ni. So ó kúrò ní pé bóyá àgbélẹ̀rọ.
Allahu akbar.
So torí tó bá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú tó a di pé ah, ọ̀rọ̀ yìí irọ́ ni wọ́n pa mọ́ èèyàn kan, kíníkan kíníkan, mo fi sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe story, history ni. Sísọ síta táwa náà ti ń sọ síta, à ń sọ síta kó máa wà musajjali ni pé ah, bí kíní yìí ṣe lọ, bó ṣe lọ, wà kẹ́yìn yàbẹ̀ pé bó ṣe lọ òun náà ni. So òun gbogbo yìí tá à ń sọ.
Allahu
Ẹ rí ọ̀rọ̀ yìí, màá sọ níwọ̀nba bí
Ó dà. Inshallah.
bí ó ṣe bó ṣe já sí pé ó súnmọ́ mi, ó sì ó jẹ́ direct, mi jẹ́ direct affectee nínú ọ̀rọ̀ yìí.
Wallahi, bẹ́ẹ̀ni.
So àbálà sì mọ ohun tí a go through
nígbà náà
nínú ilé tí ò kan everybody tó wà ń ta. Ẹ̀rí yìí tó everybody wà ń ta tí wọ́n rí ìyẹnu yìí tó kọjú sí wọn nìyẹn.
Wallahi.
Bọ̀ àwa táwa wà nílé la mọ ibi tó ti kọjú sí wa, nítorí pé òun gangan lójú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ibi tó fi kọjú sí wa.
Wallahi.
Àti èyí tó pamọ́ ń bẹ̀ tí ò lè bọ́ síta, àwa mọ̀.
Allah.
Àti èyí tó lè bọ́ síta, àwa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí issue yìí, bó ṣe ṣẹlẹ̀ gbàrà àwọn kan náà, mi ò tiẹ̀ kọ́kọ́ mo sọ, èmi ò sí ní Èkó, Àbújá lèmi wà.
Bẹ́ẹ̀ni, wallahi, ẹ sọ bẹ́ẹ̀.
Ọjọ́ Thursday tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mi tiẹ̀ rí ní mọ̀ tó lọ. Àwọn ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lèmi gbọ́. So bí mo ṣe gbọ́, àyàwó bàbá náà ló ń pè mí pa kí nǹkan bá báyìí ṣẹlẹ̀ ní mi ò gbọ́ kankan bọ̀, mo mọ̀ pé wọ́n ní program ní Ìlọrin ní ọjọ́ Thursday yẹn. Tó bọ̀, nǹkan tó wá ṣẹlẹ̀ ní program yẹn pé mi ò mọ̀ pé because mi tí ò wo program yẹn. Àwọn bá ṣàlàyé fún mi gbà wọ́n wà lọ hospital, kíní kan hospital báwo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní kí àwọn owó ló wà pẹ̀lú wọn. Wọ́n ní lágbájá lágbájá mọ́ra. Ní kí lẹ́yìn ṣe lẹ́yìn Èkó tẹ́yìn ò sí bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n ikú, wọ́n ní káwọn máa wà pé wọ́n ń sùn kan tí ń recover, ara wọn ti ń balẹ̀ náà. Ok, nǹkan fún mi ní few minutes kí n confirm. Mo pe ayé àmúra gbà, mo gbọ́ nǹkan kan báyìí báyìí, báwo ni ara wọn àti náà nípa ara wọn ti ń balẹ̀ pé kódà wọ́n ń sùn lọ́wọ́ bákan àwọ̀ kan náà. Mo ní ṣó critical débi pé kí n máa bọ̀ àbí kò critical? Wọ́n ní kò critical, pé kíníkan kíníkan, pé kò ní. Mo ní ok, mo ti gbọ́, but mi feel settled. Inú ọ́fíìsì jẹ́ ni mo wà.
Ọmọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
Inú ọ́fíìsì mo wà pẹ̀lú. Ah, so because mi mọ gravity irú nǹkan tó ó ṣẹlẹ̀. So n tí wọ́n ń sọ fún mi ni mo kàn lè gbọ́, but at the same time mi lè feel relax pé ah, mi lè, because mi mọ gravity nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ẹ ṣe rí. Ọlọ́mọdé jẹ́ ká rí láburú.
Láburú náà.
So mi cut, but mi feel settled. So call tí wọ́n á wọlé padà fún ọ̀gá mi. So àdẹjọ́ wà ní ọ́fíìsì mi torí ní ọ́fíìsì wọn làwọn wà lọ́jọ́ yẹn. Náà ń ṣe meeting lọ́wọ́ ọ̀gbẹ́ni. So call tó máa wọlé fún wọn lórí the same kínní.
Allah.
Lọ́wọ́n bá gbà kínní yìí, ó look critical. Even at first, inú kò tẹ̀ ọkọ̀ bí mi pé ah, irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ tó, no matter how tí ò bá tiẹ̀ ṣe rí, gbogbo àwọn àwa tá a jẹ́ immediate family wọn àti ọ̀gbọ́dọ̀ kọ́kọ́ mọ gravity nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ló kọ́kọ́ bí èmi nù pé ah, ẹ yìí fi irú nǹkan báyìí pamọ́, tí anything bá ṣẹlẹ̀ tó bá go wrong, ẹ wá put àwa tá wà ń ta jẹ́ immediate family, ẹ put wa into darkness.
Allah.
So, last flight tó wà ń lọ Ìlọrin, mo bá dé Ìlọrin ọjọ́ yẹn.
Masha
Kódà ọjọ́ yẹn mi, kódà ibi tó mi ilé book Uber bí nǹkan kan, mo wọ along mọ́ra wọn ni.
Allah.
Mo dé airport, mo rìn bínú, mo rìn láti, ẹni tó bá mọ airport Àbújá dáadáa, láti bí toll gate yẹn, mo rìn, mo gun àwọn àpáta tó wà dẹ̀, mo rìn wọnú terminal ni.
Allah akbar. Allah.
Because mi fẹ́ waste time gbogbo àyẹn, mo ń dúró de Uber àbí nǹkan, mo rìn
Gbàdí ìṣàrà ta ni nǹkan ṣẹlẹ̀ sí, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Ah, òkú ṣáà lè meet flight, mo ṣáà dé Ìlọrin. Mo ṣe dé Ìlọrin, ìbínú pé ah, ẹ kò tẹ̀ sẹ́ni tó inform anybody ni mo ti kọ́kọ́ bá dé Ìlọrin.
I know.
So mo rí àwọn PA, mo rí everybody. So ṣáà kíra. Mo wọlé, mo rí wọn bí pé wọ́n wó sùn sínú ward. Mo gbé kíní critical ju
Bí yẹn ṣe ń rò ó lọ tẹ́lẹ̀.
Wọ́n ṣe gbé fún mi pé bí mi ṣe ń rò lọ. Ṣàpè pé fine, at least wọ́n ṣáà ti wà lọ́sítù, doctor ṣáà lè sọ̀rọ̀ pé òkè ibi báyìí ni ó dé o, ibi báyìí ni gbogbo ẹ̀ṣẹ̀ kù sí. So àrí àtètè rí doctor, gbogbo àti doctor dé, doctor ṣàlàyé, ok, torí pé wọ́n ní àpẹẹrẹ àwọn tí Stabilize wọn, wọ́n rest lọ́wọ́ wọn, ṣe gbogbo ẹ̀. Okay, fine. Èmi ti get the intended need at first diagnosis. So nígbà tí mo dẹ̀ wọnú wọ́ọ̀dù yẹn padà, àkọ́kọ́ náà, èrò pọ̀.
Allah. Tó ti wà ń bẹ̀, tó ti wà wò Bàbá.
Èrò pọ̀. Èèyàn wà ń bẹ̀. Táwọn èèyàn even níta, gbogbo ẹ̀, èrò tó pọ̀.
Allahu akbar.
So nínú wọ́ọ̀dù gan, àwọn èèyàn wọlé. So àwọn èèyàn ń lo privilege pé, ah, ok, mo ṣe súnmọ́ bàbá, mo lè wọlé, mo lè sùn.
Ó yé mi.
Bí mi ṣe débẹ̀, tèmi kọ́kọ́ sọ, mo ní ẹ̀ṣẹ́ rí gbogbo kómìdì kómìdì tí ó bá ṣẹlẹ̀, kí everybody tẹ̀ ọkọ̀ jáde.
Exactly. Mashallah.
Kí everybody jáde. Mo ní ẹ lé àlè wọn bí àlè gbogbo lè wọn bí ká dákẹ́, oníkàkó mọ̀ sọ̀rọ̀. Ìdá tí ń sọ̀rọ̀ ẹ̀ níjẹ́ ká achieve nǹkan tá a fẹ́ achieve, ẹ jẹ́ kán tiẹ̀ róorun sùn, kán ríbi sinmi.
Mashallah. Naam.
Mo lé mi gan ready láti volunteer ara mi, máa dúró ń ta. So kó má dàbí pé bóyá ó wá dé, ó fẹ́ lé everybody kúrò lára bàbá rẹ̀. Èmi gan dúró ń ta. Tẹ bá nídìí help wa, ẹ ránṣẹ́ pè wá. Pé at least èèyàn méjì kan dúró tì wọ́n. So àṣeyẹn bẹ́ẹ̀, ó di pé everybody comply. Àwọn everybody wà ń ta, èmi gan lọ. So ìgbà tó dẹ̀ di ipa sùn, àwa tá lè wà nílé, àwa nílé àjù mẹ́ta lẹ́yìn pa, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí la wà pẹ̀lú wọn nínú wọ́ọ̀dù mbẹ́. So àárọ̀ ọjọ́ kejì tán tí a jí, so alẹ́ yẹn wọn àwọn oníkàkùn ti lọ. Ṣùgbọ́n tó di àárọ̀ tàbí àwọn èèyàn ti ń gbé bákan náà wà, ìta làwọn èèyàn wà. Ah, ìta làwọn èèyàn wà. Túmọ̀ tán tọ́ di láàárọ̀, ẹ̀wọ̀n oníkàkùn náà ń ṣe àjò pé òun mú ilé wa, òun mú gbà, òun mú àwọn wa. Èmi àti pa àwọn àjọ sọ̀rọ̀. Mo ní iṣẹ́ rí àwọn kan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níwájú pé àwọn bàbá yìí gbà nǹkan lọ́wọ́ èèyàn. Wọn ì gbà nǹkan lọ́wọ́ èèyàn. Bí ẹyin ìta wa ń lò wọn ní gbà.
Máa tọ́ nǹkan lákiri, máa dà nǹkan jẹ kiri, àbọ̀ ọ̀rá yìí gbogbo yẹn, mashallah. Náà.
Tó wọn ní gbà nǹkan tó jọ mọ́ báwọn lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n tí nígbà tí táwọn náà dẹ̀ ti mọ irú èèyàn tán jẹ́, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tá sì láwọn ń kó, èmi àti pa dẹ̀ sọ̀rọ̀ máa tọ̀. Wọ́n ní àyẹn tó bá kó nǹkan wá, ò ní sọ pé àwò gbà, àmọ́ wà là nílò.
Allahu akbar. Naam, mashallah.
Because tabala gbà, yóò dàbí pa àṣẹ àṣẹ wọn pé àwọn wọ́n ṣègbìyànjú wa, àtọ́nu wọn dáhùn.
Yóò tún gbọ́
Àgbà àọ̀là olùsọ́pàá wò nígbà, àmọ́ wà là nílò. Gbàdá tí mo pẹ́ ní tí a fẹ́ torí kò ní àwọn kan náà wọ́n ní kọ́kọ́ gbá irú ẹ̀. Tó tá máa jí káwọn sọ fún mi pé lágbájá mú nǹkan wá lo àwọn ìṣọ́ tí wọ́n tiẹ̀ fi tí wọ́n fi change ẹ̀ gan fún yàn gan, èèyàn gan mọ̀ lórí wọn lórí sí gbẹ̀dùn, èèyàn gan mọ̀ pé wọ́n bínú sí yàn. So gbàdá tí mo pé tí wọ́n nílò, so bọ̀ ká mọ́ kó mọ́ dàbí pé bóyá à ń tọ́nu effort àwọn èèyàn dáhùn. Ó dà, ẹ mú wá, ẹ ṣeun. Àti à ń kó lẹ̀. So ní ẹni tá à ń sọ náà fi mú tiẹ̀ dé. So ló jẹ́ apply.
Ìyẹn àbá mufti.
Ìyẹn náà sì bẹ́ẹ̀ ni. So ló jẹ́ apply ìyẹn náà mọ̀. So àti apply ìyẹn náà mọ̀ bọ̀ àní ẹni tí tẹ́ bá lò fún wọn, ẹ̀jẹ̀ kan jí. Àní lò fún wọn without his consent. So because àbárú ẹ̀ lọ́wọ́ wọn, wọn sì fi rú ẹ̀ kọ́ wa.
Àti fi irú ẹ̀kọ́.
Tòun tán bá sì fi kọ́yàn ṣáà ní àyìn tí wọ́n bá fi kọ́yàn lèyìn ó mọ̀ lò. Ní tí èèyàn bá sì bá pé kínní, so lèèyàn náà, so èèyàn gbọ́dọ̀ wà lára wọn kí wọ́n má mọ báwo ni wọ́n ṣe ń lo ìṣẹ̀mí wọn, àbí kí nìkan tí wọ́n fẹ́ àti nǹkan tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
So èèyàn dẹ̀ ń ṣe ìkókó mọ́.
Àbí náà.
So èèyàn mọ òbí tó bíyàn, Èèyàn mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, mashallah.
So láti ṣe ìyẹn báyẹn. So nígbà tí yẹn lọ, tí yẹn lọ, before kí yẹn tó lọ, nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ìyẹn náà mú un.
Ah, à ń gbọ́ gbogbo ẹ̀.
So because ẹni tó bá jọmọ́ bíi allegation, tẹ̀dẹ̀ ń rí nǹkan kan tó ń jọra wọn at some point, ẹ mọ̀ pé kíní yìí kì í kàn ṣe mere allegation.
Inshallah. Bẹ́ẹ̀ni, kì í ṣe ara
Becoming a fact. It's becoming a fact. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí àwọn ajíà kan wà pẹ̀lú àwọn bàbá nínú wọ́ọ̀dù.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ ni. Àwọn bàbá sọ kínní kan pé kò ṣe pé làákàyà àwọn lọ o,
Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn kàn ní ability àti lè voice out ni, láti lè sọ̀rọ̀. So an ability láti lè move around willingly ìyẹn ò sí. Àwọn àpò ẹ̀kọ́ fún wọn. Wọ́n pò ẹ̀kọ́ fún wọn, wọn fi mílíkì sí i. Wọ́n mú, wọ́n ń gbà. So ìgbà tó yá, wọ́n wá á di mílíkì mọ́ ẹ̀kọ́ yẹn. Wọ́n ṣe á di mílíkì mẹ́kọ̀ọ́ yẹn, àwọn bàbá bẹnu jẹ́, tó fi ń ṣò pé wọ́n mọ̀ pé kíní ti taste, kíní ti Ó ti change.
Ó ti yàtọ̀.
Àwa sì wà nù wọ́ọ̀dù ń bẹ̀ pẹ̀lú ẹni tá à ń sọ yìí.
Ok, pẹ̀lú mufti ẹ̀ wọ́n sì wà ń bẹ̀ ńgbà náà.
Ntẹ́ni èmi ò fẹ́ dárúkọ.
Ó yé mi.
Ntẹ́ni yìí máa sọ ni pé, ah, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, ah. But ẹ mọ̀, at that moment, kò sẹ́ni tó ń ro one or two sí anybody. Mo fẹ́ kẹ́ bí ọ̀rọ̀ yẹn mú ẹ̀dì yẹn mú kí yẹn wà lápá kan bá.
Ó yé mi. Bẹ́ẹ̀ni.
So ìgbà tó máa fi di ìrọ̀lẹ́ Saturday yẹn, tẹ́rí èrò ti pọ̀ débi pé a lè control èrò. Ó fẹ́ dàgbà pé tí àwọn èèyàn wá ń resume síbẹ̀, tó ń close níbẹ̀ ní hospital lásìkò náà.
Allah akbar.
Ṣùgbọ́n tó máa fi di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní come up pé àwọn bàbá chief imam kìnìkan kìnìkan, wọ́n ní pé ọwọ́ wọn ní kìnìkan kìnìkan. À ń gbọ́ gbogbo kìnìkan ẹ̀ wá really, àwọn kan really tí chip in sínú ọ̀rọ̀ yẹn fully.
Ọwọ́ bàbá imam nìkan wá sí.
Ẹ́?
Gbọ́wọ́ bàbá chief imam nìkan wá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sí.
Kan wá ọ̀rọ̀ sí. Ṣẹ́gbà tó máa fi di bí ọwọ́ Magrib, tó máa fi di bí ọwọ́ Magrib, gbogbo ẹni tó bá ń gbọ́ kí n tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà ní Ìlọrin lásìkò ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ yóò testify sí nǹkan tí mo sọ yìí. Ìgbà tó máa fi di ọwọ́ bí Magrib, call wọlé nípa àwọn chief imam fẹ́ wá kí wọ́n sọ hospital. Ṣẹ̀rí táìmù tí mo sọ yìí, àwọn èèyàn ti lọ o. Àwọn èèyàn ti like àwọn èèyàn ti lọ gan kúrò ní hospital tó ti padà sílé.
Gan. Naam.
Mi mọ bí news yẹn ṣe jáde pé chief imam fẹ́ wá. Wàláì, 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 summa billahi alladhi la ilaha illa huwa. Àwọn èèyàn ń charter taxi dé, ẹni tó gbọ́kadà gbọ́kadà wá, ẹni tó tọ́jọ́ kóra wọn sínú mọ́tò, bí mọ́tò yẹn kan tí wọ́n rọ́ dé. Táwọn èèyàn ń lérí pé bí chief imam báyìí dé bí lónìí, kìnìkan kìnìkan, àwọn ń lẹ̀ wọn kí wọ́n ta ni.
Allahu akbar. Ah.
Next thing tá a rí báyìí, chief imam láwọn ò wá mọ́.
La ilaha illallah. Àárín yẹn mo fẹ́
Àwọn bá
mo fẹ́ tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ má bínú. Nígbà tí àwọn èèyàn ti lọ already. Naam, ẹ bá tún àárín yẹn sọ dáadáa.
Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ. Hospital ti ń dá Ẹnu àwa tá a ṣẹ́kù, ẹnu àwa tá a fẹ́ jẹ́ pé bóyá àwa tá a jẹ́ ara lé, ẹ̀jẹ̀ tó tẹ̀ báyìí pé àwa tá a jẹ́ ara lé nìkan la fẹ́ ṣẹ́kù. So time tí chief imam fẹ́ wá sí bí ọwọ́ mọ́gírìbù ni, mọ́gírìbù ń wọlé bọ̀ ni. Báwọn èèyàn ṣe ń bọ́ pé bí a chief imam ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Àwọn èèyàn kan dé, àwọn èèyàn ń rọ́ pí padà ni. Ṣebí ta lèmi kú, ìta lèmi wà àti gbọ́ ní táwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ka bí chief imam bá gbé lónìí, kíní kan kíní kan gbáko ní kíní kan.
Allah.
Àwa dá, àwa dákẹ́ bọ̀ láàárín fátìrà òun, àwọn chief imam ń pè padà. Èèyàn kan pè látọ̀dọ̀ tí mo pé àwọn bàbá ò lè ráyè wá mọ́, kìnìkan kìnìkan náà fi padà wá mọ́ lọ́jọ́ yẹn. Gbogbo ẹni tó bá jọ mọ̀ Ìlọrin tó wà níbẹ̀ lásìkò ìgbà tí wọ́n fi wà lọ́yẹ General Hospital Ìlọrin yóò testify sí nǹkan tí mo sọ yìí.
Allahu Akbar. Which means, gẹ́gẹ́ bí ntẹ́mi gbọ́ yé láàrin yẹn, which means ẹni yìí tí ó ti broadcast ọ̀rọ̀ yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́ ohun tó sọ ń gbà náà, gbọ́dọ̀ chief imam nìkan wá ohun tó ń ṣẹlẹ̀ yìí sí. Gbígbọ́ táwọn èèyàn ti wá gbọ́ yẹn lọ́ ti wá ready lẹ̀.
Ṣẹ́rí bí mi ṣe ń narrate rẹ̀ yìí. Àti ìmọ̀ bí tọ́rọ̀ ti jáde o.
Bẹ́ẹ̀ ni, sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́.
Lọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́. Talẹ́ni tó wá sọ ìpẹ́lẹ̀ chief imam ní ká wá sí àti ìmọ̀. Fẹ́mi sọ pé ọ̀rọ̀ tèmi yóò gùn díẹ̀.
Bẹ́ẹ̀ ni, àgọ́ ráyà ti gbọ́ gbogbo ẹ̀.
Àti ìmọ̀.
Allah.
Àti ìmọ̀. So bọ̀ á kàn wọ́n pé àwọn scenario kankan kan ṣẹlẹ̀, àwọn scenario kankan ṣẹlẹ̀ tá a ti mọ ibi tí gbogbo kìíní ti ń tó ti ń já rìn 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 jáde. So àná bàbá ṣáà rí pé èrò yìí ti ń pọ̀, a lè control crowd yẹn. So nínú àwọn tó jẹ́ bí àwọn daddy wa, Engineer Saad Begore. So pẹ̀lú àwọn wa Justice Ahmed Begore, kọ́lọ́n fọ́run kí wọn, àwọn náà ń wá. So Petu on a regular basis, wọ́n wá almost every day, wọ́n wá láàárọ̀, wọ́n wá rọ̀lẹ́. So èmi wá sọ fún wọn, èmi wá pé mo wá lọ bá àwọn daddy wa sínú hospital lọ́jọ́ yẹn, mo wá lọ bá wọn nu mọ́tò. So mo wá ṣàlàyé fún pa èrò yìí wọ́n ti pọ̀ jù, àdẹ̀mọ́ who is who, àmẹ́ni tí kíni the best thing bí ká tẹ̀ ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin yìí.
Allahu Akbar.
So the best thing, ká ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin. Ẹni ọ̀dà ẹ̀pin láti wá pé hospital máa èmi náà mo mú suggestion fún wọn pé ká tẹ̀ ọkọ̀ lọ Turkish hospital Nizami l'Abuja. Pé ká lọ Turkish hospital, pé because Turkish hospital yẹn ó wà restricted, kò ń ṣe anybody ló lè wọlé, kí lè ṣe anybody ló lè wọnú ward. Àfẹnitàbá authorize fún nìkan ló lè wọnú ward.
Masha Allah.
So àwọn náà ní, ah, lóòótọ́ ni pé àwọn tí ẹ ró lọ bẹ́ẹ̀ tó kúrò àwọn mọ̀yàn kan tí ó ní health crisis nígbà kan, pé Turkish hospital yẹn náà ni wọ́n ti rí, wọ́n ti pé kò dẹ̀ rìn pípẹ́ ní ọ̀ lò 3 weeks níbẹ̀ pé àwọn òṣìṣẹ́ lé lórí. Wọ́n fi ṣiṣẹ́ lé lórí ló fi di pé a lọ Àbújá.
Allahu Akbar.
Ẹ̀rí ká tó wá lọ Àbújá ọ̀hún, adé airport, bá a ṣe ń lọ nínú ambulance, àwọn bàbá ò tiẹ̀ sùn, wọ́n sùn. Ẹ mọ̀ pé wọ́n mọ gbogbo tó ń lọ surroundings wọn. Bọ́ ọ̀rọ̀ yẹn ò tí strength àti sọ̀rọ̀ yẹn ò tí sí, kò lè tí sí, kò tí sí strength àti rí àti lè dìde. Bọ́ bá ṣe wà nù ambulance tá ń lọ, ojú wọn clear dáadáa. Ojú wọn clear dáadáa. Wọ́n dẹ̀ ń wọ́n wo àbá èmi àti pa tàjọ wà pẹ̀lú wọn nínú ambulance.
Láti dé airport. So bàtà tí a máa fi dé airport, tí plane dé, tí a fẹ́ làwọn bàbá bá dìde ìdìbò fẹ́ rìn wọnú plane. Ah!
Allah.
Ẹ mọ̀, wọ́n kọ́ jọ bíi pé ah, pèsè miracle ni eléyìí ni àbí? So but àṣà ìkan ṣáà máa stress ara wọn ìkan ká help wọn wọlé. So láti gbé wọn bí wọ́n ṣe wà náà, wọ́n yọ oxygen báwọn lo oxygen wọn. But ibẹ̀ yẹn àṣà kan, alhamdulillahi, alhamdulillahi, àṣà ń ṣe because àti rí i pé ní moment yẹn wọ́n ti kúrò, wọ́n ti scale through kúrò nù critical critical condition. So àti ká alhamdulillahi, alhamdulillahi láti di èrò Abuja.
Alhamdulillah.
Àwọn Abuja, a restrict àwọn èèyàn láti máa wá. So a fún anybody ní access láti mọ̀ pé wọ́ọ̀dù wo ni wọ́n wà o, kíní kan o. Even ẹni tó bá fẹ́ wá, wọ́n ní list wọn tó pé a máa kọ́ síbẹ̀ tó tọ̀ lágbádá báyìí ó ń bọ̀. So ọ́ táwa wà lẹ̀kẹ́ni yẹn ti pè ẹni tá bá mọ̀ pé ókè ẹni yìí àlejò kó wá rí wọn. So la máa lọ bá ẹni yẹn sálẹ̀, la máa mú wọn wọlé. So I restrict everybody níta àrí ṣe ń lọrin nìyẹn. So I restrict everybody. So ẹni tá a bá fẹ́ kó rí wọn nìkan ló máa rí, because at that point I need láti satisfy anybody.
Nìkan.
A ní láti satisfy, a ní láti appeal àbí ká jẹ́ kí inú èèyàn kan yọ sí wa. Àwọn náà ready láti ẹni tó bá fẹ́ mú wa lọ́tà kó mú wa lọ́tà at that point. So tó bá yẹ pé kán fi lálàáfíà ọ̀la àmọ́ wú ìzù mọ́. So ẹni tó bá fẹ́ mú wa àánú òkè ẹ̀, èmi pa ò tiẹ̀ kí ẹ̀ mọ́ rárá rárá at that point.